Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀. Lójoojúmọ́ wà á múrí náà kí sọ̀n fi kulli yawmin.
وأمري ناقص في كل يوم.
Ọjọ́ ayé mi ń dínkù ní lójoojúmọ́, lójoojúmọ́ ní ń dínkù.
وأمري ناقص في كل يوم. وأمري.
Ẹ̀ka alẹ́, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀ka àsán, ẹ̀ka àsálẹ́, ẹ̀ka àsálẹ́, ẹ̀ka alẹ́, ọ̀dà àárọ̀.
وأمري ناقص في كل يوم.
Ọjọ́ ayé mi lọ. Wàgbà زائد كيف احتمالي.
وذنبي زاهد كيف احتمالي.
Sórí bí wọ́n bọ́ bá fẹ́ dùn, mo sọ fún ọdún ní, ó sì máa ba kéwú jẹ́ mọ́ra rẹ lẹ́nu. Wọ́n ti kọ kéwú lọ́ lọ́ wí, ìwọ̀n ìkóhùn rẹ̀ mọ́dùn. Wàzàmbí záìdán kẹfà tìmáàlì.
وذنبي زاهد كيف احتمالي.
Wọ́n bí záìdán, àmọ́ wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ mi ti ń dínkù lójoojúmọ́ náà tó. Wọ́n bí záìdán, ẹsẹ̀ mi sì tún lé kù sí.
كيف احتمالي.
Kẹ́yìnbá tìmáàlì, Ọlọ́run bóòlù ti sè, bóòlù ti sè Ọlọ́run, ìrìn mi ní ọ̀dà yìí, ọ̀rọ̀ mi ní ọ̀dà yìí, ìgbà mi ní ọ̀dà yìí, èmi ní sì ń ké báyìí pé ẹ má sí rẹ̀. Ẹ wà wà bá.
إلهي.
Ọlọ́run mi ò.
عبدك العاصي أتاك.
Ó ní ìlẹ́yìn abdukal aasi àtàkà.
إلهي عبدك العاصي أتاك.
Èyí tí ọba ti ké òkú bá kọ́ ẹ̀rọ kò ní pa mí nígbà.
في الذنوب وقد دعاك.
Ọ̀yà yìí nìkan wí ìláyí, ẹ̀yin nìkan mọ́ bàbá wí ọ̀yà. Ẹ̀hìn. Àṣẹ mọ̀kírọ̀ àbí ní mùkírọ̀ ẹ wá ní mùkírọ̀ ìwúlẹ̀ wà fẹ́ ọ̀yà ìláhí. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ wò mí, mo mọ ní dààmú ẹ gbé láti ìláhí ọ̀yà. Ẹ rìkọ́dù wọn. Ẹ̀hìn. Ẹ jẹ bisikíìtì lónìí, yóò yóò sì gbóná. Ẹ dákun, ẹ kí mo sí Ọlọ́run jẹ wá.
Allahu Akbar.
Bọ́tọ̀ bàtọ̀ mọ́mọ́ rẹ wálé kéwu wa ọ̀ bí ìjọba. Alẹ́ nìkan ní anamani. Ǹjọ́ ọmọlé ẹ̀yin jàmọ́ àti ẹ̀jọ̀kọ̀ ọmọ lè lọ kéwú, ó lè lọ lè kéwú fún ọmọ náà. Wọ́n bá fi bínú mọ́ wọn kó yẹn. Ńgbà wọn mú lọ bòmí. Ntọ́sẹ̀lẹ̀ ń bí ọ̀dà. Ntọ́sẹ̀lẹ̀ ń bí wọ́n mọ̀ lọ ọ̀dà. Wàláhì wọ́n na ọmọ ojú kan sí lọ. Lérí báwa náà ní ẹ bàbá wọ́tọ́ bábà kọ́ ọmọ rẹ wọn ò ní nà wọ́n mú ọ̀rọ̀ tiwa ní. Torí tí ọba máa kéwú àwọn náà. Tọ́ba sí é gbàgbé kéwú àánà. Bọ́bá káwọn mẹ́rin tọ́ba máa kéwú inú mi ó rù jù láyé láyé kó tó 1000 tọ́mọ̀ mọ̀ kankan lọ. Ilẹ̀ bọ́bá ìbáwa náà mọ̀ sí gbàdó gbàdó sàádà ni oṣooṣù ní mọ̀ sí sàádà àbí mi ò ní ṣe tí ń gbé jáde láyé.
Ọlọ́run kẹtí ìdáná.
Ẹ bá láwọn fún ẹ ṣe kẹ èmi kókó ní ẹdún náà ẹjẹ wọn tún kéèsì èmi gbà. Ẹjẹ àwọn yóò kí ó gbọ́n lè wọ́n ṣàdúrà fún yín, a máa sọ fún yín ní gbogbo gbà. Ẹjẹ àwọn yóò lọ lè ké wọn lè.
Lè máa ṣàdúrà fún wa. Afa kò la lọ lálẹ́ yìí, ibi tá à ń lọ lálẹ́ yìí ni pé ronú kó tó ṣàbùrú, ronú dáadáa, alájì ẹlẹ́gẹ́, ronú kó tó ṣàbùrú. Ní ẹ̀ ń tẹ̀lé mi lóòótọ́ bàbá wà ní láìpẹ́ ní FM, ronú kó tó ṣàbùrú.
أيها المسلم
Mo pè wá aláìda ẹ̀dá.
تفكر قبل أن تعمل شرا.
Ó sì ronú ṣáájú kó tó ṣiṣẹ́ tí ò dáa.
وتفكر عن عاقبتها.
Bọ́ọ̀ bá tiẹ̀ wá ronú pé ọ̀fẹ́ ṣàbùrú, ó sì yẹ kó ronú àtibọ̀tán rẹ̀.
أين القائلون بقوة الشيطان؟
Àwọn tí máa ń sọ̀rọ̀ tí wọ́n máa ń pa àṣẹ pẹ̀lú agbára ṣètánì, àwọn dà? Ayna hum, ayna hum, wa ayna quwwatuhum. Shukran li sheikh. Wa ayna quwwatuhum, agbára àwọn dà?
وأين ما صنع بسوء تدبيره؟
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí, ọlọ́run ìjà yìí yóò bàjẹ́.
آمين.
Silence tẹ wà yìí jẹ́ kó yé mi pé ẹ̀ ń lísìn. Àwọn tí máa ń sábúrú yàyà, àwọn dà? Agbára wọn dà?
وأين من صنع بسوء تدبيره؟
Àwọn dà? Àwọn tó ṣe pé gbogbo èrò wọn àti bí wọ́n ti rò àti wọ́n fi rò aburú àtidá, àwọn dà?
هلكوا وهلكت آثارهم.
Wọ́n parẹ́ láyé, wọ́n pa wọn, kọ́dà wọn ò lórí pa, orí pa wọn náà pa wọn.
فويل لمن ساء خلقه.
Túnra rẹ ṣe láàrin yẹn.
فويل.
Túnra rẹ ṣe bẹ́ẹ̀.
فويل.
Túnra rẹ ṣe bẹ́ẹ̀.
فويل.
Yàyà máa ń tán lé. Tani ó fà báyìí ni ìka kama ni tó tó wí.
فويل.
Ọ̀yà.
فويل. ويل.
Fàwé òkú kankan ọ̀sọ̀ kẹta.
فويل.
Ọ̀dà fàwé ìlú, fàwé ìlú.
فويل لمن ساء خلقه.
Ibi dandan ọlọ́wọ́ ọmọ bá ẹ tó ṣe pé àyídá ni wá tiẹ̀.
وقبح فعله.
Àwọn ṣe ọwọ́ ẹ̀ ó sì burẹ́wà èsì tán lè bá yàn bá.
وهدة المرء خير من جليس السوء.
Kọ́mi ènìyàn máa dájókòó rẹ̀ nínú ilé rẹ̀, kó gbé sí àrẹ̀ kọ́ra jókòó, kọ́ máa ṣe fàájì, ó sì pé ju kọ́ máa lọ jókòó ti àwọn aláburú ẹ̀dá lọ, kóun náà wà dá lábùkù.
إذا ساء فعل المرء
Wọ́n bá ṣe pé sẹ́tì ọ̀dà ni sẹ́ẹ̀dá.
ساءت صنونه.
Gbogbo ìrònú ẹ̀ náà ò ní da.
لأن قول المرء
Torí pé gbólóhùn èèyàn
يخبر عما في قلبه.
Yóò kàfèrò ẹ̀rí, yóò kàfèrò àmà fi qalbi.
أكرمك الله.
Yóò sì máa sound fẹ̀yìn tẹ̀ dúró tì àmà fi qalbi, ìtí bẹ́ẹ̀ nù ọkàn rẹ̀. Ọ̀rọ̀ tí bá ń sọ jẹ́ pé ìbú ẹ̀dá lọkùnrin wọ́n ẹgbẹ́ yẹn dáadáa náà gbé àkàṣà ọlọ́run, ó sì dàbí kí n lówó kí n kalẹ̀ yìí fún bàbá yìí. Yóò jẹ́ mọ̀ pé ọba lówó, èèyàn dáadáa lélẹ̀. Ọ̀pọ̀ yẹn bá ń sọ lẹ́sìn mọ̀ ẹ̀dá tó jẹ́.
سيجزي المحسن بإحسانه.
Àwọn ọlọ́run wa ń sẹ̀sẹ̀ fẹ́ni tí ń ṣe dáadáa pẹ̀lú dáadáa rẹ̀ tó bá ṣe.
والمسيء ستكفي ما سوي.
Èèyàn bú náà, àwọn àmúgbò sẹ́ẹ̀bù rẹ̀ tó ṣe àfikọ́ lọ́rùn.
لأن الخير لا ينسى.
لأن الخير لا ينسى. Torí.
Torí pé oore làyà sà èyí gbàgbé ẹ̀.
والشر لا يبلى.
Wàṣẹ́rù la yubla, wàṣẹ́rù la yubla. Aburú òun èsì ìlú.
والديان لا يموت.
Wàdàyánù la yamutu. Ẹ̀rí ọba tí ó sì sẹ̀sán ni la yamutu. Òun ò ní kú.
تفكر قبل أن تعمل شرا.
Kó tó sàbúrú kò sì ronú náà ronú.
ثم انظر إلى ورائك.
Kó tó sàbúrú kò bá ronú tán. Thumma ansur ila wara'i. Wá wó ìwò àwọn ọmọ mi sì ń bẹ̀. Mo sì bímọ fá pẹ̀lú aburú tí ń ṣe yìí. Mo sì bímọ fá. Ọmọ mi ní mẹ́sàn-án mo bí. Kọ́dà kó bí méjì máa ronú torí wọ́n lu ayé bí o ti dáa.
لا إله إلا الله. وقال النبي
Ànábì wa Muhammad. Bá a ti kọ̀ yẹ wọ́n kí àyè omi ni.
صلى الله عليه وسلم.
Ànábì wa ń sọ̀rọ̀.
إنما يبعث المرء على ما مات عليه.
Dájúdájú agbọ̀mí yẹn bí jọ́ kìámà lérí tó kú lé lérí.
فيناديهم بإمامه.
A máa pè wọ́n pẹ̀lú ìmáàmù wa. Ìmáàmù tó ṣáájú yín nìkan kọ́ ni ìmáàmù. Eléré àdúgbò ìmáàmù ni. Bàbá Mágàjì gbà kó lọ́hùn ni. Ìmáàmù ni fáwọn ọ̀dọ́ wọn lọ́hùn. Fáwọn agbá àkókò. Balógun Ajíkòbí ìmáàmù ni fáwọn Ajíkòbí. Balógun Gàmbàrí ìmáàmù ni fáwọn Gàmbàrí. Mágàjì ló ti yín náà ìmáàmù ni. Àwọn akpé kálukú wọn lórí lórí kúlé lérí pẹ̀lú aṣáájú wọn.
أين فرعون؟
Fìrìhàwọ́ dàda.
فهو إمام الجبارون المتكبرون.
Fìrìhàwọ́ náà òun ni máa mú àwọn òun la ṣáájú gbogbo àwọn ní jẹpájẹpá àwọn ní mótómótó àwọn kí lọ́lọ́wọ́ fi mí ṣe Fìrìhàwọ́ náà òun ni máa mú wọn.
وأين قابيل؟
Kọ́bílà dà.
هو إمام الحاسدون.
Òun la ṣáájú gbogbo oníkèéta láyé ẹ̀rí ó ṣe kéde títí ó sì pọ̀ ọmọ yẹ ọ̀pá ọmọ ìyá ẹ̀ ń bọ̀ padà ẹnì kò kúrí lórí ilẹ̀ ẹlẹ́ ayé ọmọ bí ó ti sí ẹnì kò kúrí láàyè dà ẹlẹ́kùnrin ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹnì kankan ò kúrí tọ́ba jókòó tọ́ba bẹ́ẹ̀ sí mi o yóò gbó ọmọ ìyá rẹ̀ tìrẹ òun náà lọ́gbà kẹ́ tọ́ba sùn o tọ́ba tó yí yóò wọ nǹkan ẹ̀ lórí ìpínlẹ̀ nígbà tó ń lọ yóò tún gbé nǹkan ẹ̀ kọ̀ mọ́ bí wọ́n ti ẹnì kan ò kúrí kúrí kí wọ́n sìn yàn rí wọ́n á gbé igi Ọlọ́run bọ̀ wá yá sọ́nà òun nìna ọba tó sọ̀rọ̀ gbé ìjà ni kọ̀yẹ́ kọ́lọ́ wọn sàmì ìjọ náà Ọlọ́run wa ní ẹ̀ ó ti rú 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 òkú lóru fálò gbélé jẹ́ wá sàmì gùràbẹ́yì gùràbẹ́yì kànàkànà méjì wọn kà bàṣíwájú àbí tó jòkó sí tọ́fẹ̀ yìí tí gbá gbogbo ọmọ ya rẹ̀ ìyẹn ò ti gbẹ ó ti báyìí.
La ilaha illallah. Hayakallah.
Bẹ́ẹ̀ bá rí ọwọ́ ẹgbẹ́ ẹni máa sísá àrí ìwò ní kẹrin bẹ́yẹn ti rí ẹni tí èkí wọn sì máa kí wọn.
La ilaha illallah.
Ipe ṣé mi sì rí ni ẹ ní ọba dáná sun olè lẹ́kọ̀ọ́ ni ṣé ti ewúrẹ́ gbà tọ́ba dáná sun olè lókè yẹn bá wò ó jà sí ayé yìí máa bú yẹn ni àbíkọ́ wọn kò tó rí. Ẹ̀yin jàmá àwọn kankan méjì wá bà síwájú ẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ ìjà wọ́n jà wọ́n jà pọ̀ yọ ọ̀kan pàkà gbàtọ́ pàtó
Allah.
ábílà ń wò àbí kábílà wọ́ kọ́bílà ń wò ọ̀pá tán ọwọ́ wálẹ̀ ó fi klọ́ níta pé ní klọ́ ẹ̀rí bá sábà pọ̀ nílẹ̀ tó ẹ̀rí tó yà klọ́ agbára rẹ̀ náà ní klọ́ CLAW klọ́ bí ó sì yá ni tí ó sì ní target dóò tí kọ́lá bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ ṣe sùsùsù sẹ́rí ìtọ́ target látòkè dóò tí bọ̀ yóò ti ya kọ́ ọ̀kadà yìí wà nítorí gbé náà kọ́ dàbọ̀ Máa dún sí o sí o, ọ̀parí ó ti dọ̀bẹ̀.
Akramakallah. Adama Allah ayatak.
Kánákáná wá wálẹ̀, nígbà tó wálẹ̀ ó mékèjì ẹ̀, ó gbé bọ́bẹ̀, ó tún wá fi ẹsẹ̀ ó fi wáyẹ pẹ̀lú. Nígbà tó fi wáyẹ pẹ̀lú tán, lọ́ba fún ọba lọ. Kábílà rẹ̀ bẹ̀rù kúrò ẹ̀ ọ̀sẹ̀ ní ọ̀la yìí dá ayé àbẹ̀jọ́ yìí ọmọ sí ń wò látàárọ̀ tó wọ́n wọlé káàkiri wọn náà yẹ sẹ̀ wá sí.
Allahu akbar.
Ẹ̀hìn.
فهو إمام الحاسدون.
Wọ́n ìmáàmù al-hasidun, òun ní aṣáájú gbogbo ẹni tí máa ń sá tí máa ń ṣe kìí tala yìí.
وأين كعب بن الأشرف؟
Káàbù ọmọ Ashraf òun dà.
هو إمام الذين كتموا الحق والعلم.
Káàbù dáwí ọmọ Ashraf òun la ṣáájú gbogbo àwọn tí máa fi irọ́ pamọ́, wọ́n fi òótọ́ pamọ́, wọ́n máa kúrọ̀ jáde.
وأين أبو جهل؟
Ajídáwùdà.
الذي رسم اللواتي.
Àwọn tá a kà á lẹ̀ yìí, àwọn la ṣáájú, àwọn ní ìmáàmù àwọn táwọn wíwọ̀n yìí, torí pé àgbẹ̀kálukú ń de lórí tó bá kúrẹ́ lérí pẹ̀lú aṣáájú ẹ̀sìn. Ajídáwùdà ẹnu jọ lóòtù.
الذي رسم اللواتي.
Alazi rọ́sàmà làwáàtì.
أكرمك الله.
Ẹ tó fi pé ó sì ní ọgbà láyè kí ni kẹtọ́gbà láyè kọkùnrin ọmọ bá ọkùnrin sùn. Àkọ́kọ́ àwọn géèmù gé àkọ́kọ́ ẹ̀tọ́ gbàgbé ọyẹ máa ṣe òun dà gbogbo àwọn bírísìkì òun lè aṣáájú wọn. Gbogbo àwọn Haúsá kan tí wọ́n máa ń ṣe wàláhì mọ́lá sáré ọkùnrin sì ni àwọn òkòwò ni òkòwò tó bá jẹ́ àwọn èèyàn máa lọ bá a sọ òun náà yọ wọ ẹ ẹ bá dé sáájú ẹ yẹn wò yọ wọ ẹ yóò ṣe kánná yóò tó gbó táwọn mi máa tọ́ wàláhì kẹ́ tó mọ̀ pé ọkùnrin ní ọ̀nà jì torí òun náà lọ́dọ̀ àwọn ọkùnrin ni mọ́lá sáré wàláhì náà sí fi wàláhì làwọn wàláhì náà máa tẹ̀lé wàláhì gbogbo orú wọn ni eléré wọn nù.
هو إمام الذين يلوتون.
Òun la sáájú àwọn ọkùnrin tí ń bára wọn sùn.
اعمل ما شئت.
Ìjọba fẹ́ máa ṣe.
اعمل ما شئت.
Ìjọba fẹ́ sọra rẹ̀.
اعمل ما شئت.
Ọba bọ̀ jáde ní òun ọmọlúwàbí ó kúkú lẹ́gbẹ́.
اعمل ما شئت.
Bọ́bá wọ́n oṣù sí yá rẹ̀ lọ́rùn olóde bí wọ́n ti yẹyẹ pẹ̀ rọ́wọ́ olóhùn ní òjì òjì èèyàn fún yá rẹ̀ lérú tó kù sí lọ́rùn bọ́ọ̀bá kúkú wọ́ lọ́ ọ̀làwọn followers.
اعمل ما شئت.
Ó kọ́ tó bá wọ sọ́ra rẹ̀ tó bá wù wọ́n. Mo ti rí pé gbogbo wa ti dé tán á kè bísímìláyìí náà tẹ́lẹ̀ fún bàbá yìí wọn ò rí náà wọ́n ti jókòó yìí kọ̀ wá síjú àti bẹ̀rẹ̀ jókòó ìyàwó àwọn àti jimá àti gbogbo àwa wọn. Ọlọ́run wọ́n sà wọlé ìsìnkú ara rẹ̀ Ọlọ́run òjò wọlé bàbá yìí kò sí lẹ́nìkan àfọlọ́run. Olúwa o Wọlé gbogbo wọn ti ké wútúbà láyé lónìí.
Allah.
Ọlọ́run wọlé ọ̀gá wútúbà òun ni ti Maka. Ọlọ́run wá wọlé àdé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa, ilé yìí tó wú, Ọlọ́run ṣàánú.
Àmín.
Ọlọ́run ọ̀ràn aláàánú sí.
Àmín.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ́pẹ́ ṣàánú fún bàbá yìí.
Àmín.
Ilé yìí tó wó tọ́lọ́run sì mọ̀ pé ẹ̀rí náà sẹ́ẹ̀rí pé Ọlọ́run ọba ara ni. Fa àbáyà kí Ọlọ́run lónìí ó ní fa àádọ́ ní máa yúri inú Ọlọ́run tí máa ṣe tọ́ba a máa ṣe tọ́ba fẹ́ Ọlọ́run tí ṣe tó lọ́dọ̀ ara rẹ̀ tí ọ̀sẹ̀ tí ó bí léèrè ẹ̀rí.
لا تكفي همك ما قدر يكون ولزم باب ربك فاترك كل دون وسالم السلامة من دار الفتون.
Tọ́.
لا يضيق صدرك
وعالم الشؤون الذي لغيرك لا يصل إليك والذي قسم لك أصل لديك.
Yóò sì dédé ọwọ́ rẹ ní.
نحن والخلائق كلنا عبيد.
Ẹrú ẹ̀ ní wá.
والإله يفعل فينا ما يريد.
Láàrin wa báyìí yìí sì dára tó ọwọ́ dára afọ́jú ara rẹ̀ afọ́jú ọ̀nà òun tí ò ní ẹnì ká afọ́lọ́hún ilé bàbá wa wó. Ẹ̀dá ilé gbogbo wa yìí nílẹ̀ tá a dà fún bàbá yìí. Ẹlòmíì bẹ̀rẹ̀ ìtọ́jú òkúlẹ̀ ní wàláì kò ní ₦20. Ẹlòmíì bẹ̀rẹ̀ àríwá yìí ní gbogbo ayé àtọ̀rọ̀ ẹ̀ ₦100 ní yóò sì máa yọ máa sọnù ọkà rẹ̀ sọmi òkè tó lẹ̀ mí má lẹ̀ ní fi wọ mọ́tò délé ni.
ولا تنس ربا لطيفا به.
Má gbàgbé ọlọ́wọ́n ọba yìí. Aláàánú ọlọ́run bàbá ọlọ́wọ́n sànù yóò bá yín kọ́ lè yín tó kú.
نصيرا بصيرا على أمره.
Ọlọ́wọ́n kọ́ ilé yín fún yín tó kú.
نصيرا بصيرا على أمره.
Ọlọ́wọ́n ọ̀rọ̀ aláàánú sí yín tí ọba yín mọ ilé yín tó kú. Ẹ sáàmì. Ẹja kí ó sì ń la yín náà àti iná ọlọ́wọ́n sànù yín bàbá.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
À ń bọ̀ nbẹ̀.
وكانت له امرأة.
Ọkùnrin tó wá jẹ́ àgàn tí òbí maláyé yìí máa wá pa àwọn ọmọ wọ̀nyí. Ó wá níyàwó kan.
تنهاه عن ذلك.
Ìyàwó ìyá máa wá sí ọkọ mi bàbá tiẹ̀ wá bí sọ́dọ̀ kò ti tá a ti kú náà ni má pọ̀ mọ́ ọlọ́mọ mọ́ nítorí báwo bí obìnrin wọn sọ.
فأبى ويقول
Ọkọ̀ fún obìnrin nìkan dá lóhùn wọn wí báyìí.
لو أن الله يؤاخذني
Ó lè máa ṣe ọlọ́wọ́ ọlọ́mọ fi dẹ́rù bà mí. Bàbá yìí kọ́ lọ́wọ́ bá mú mi.
لكان آخذني في يوم فعلت كذا وكذا.
Ọlọ́wọ́ bá ti mú mi níjọba yìí ìjọ ọmọ pa àwọn àbejì ìbá ti mú mi. Ìjọ mo dúnwù àwọn àbẹ́ta ó yẹ kó ti mú mi níjọ náà. Ó yẹ kó lọ́wọ́ bá mú mi ó yẹ kó ti mú mi. Ń sọ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀.
فتقول له امرأته إن الله ليس بتارك ذلك لك.
Ìyàwó ẹ̀ náà tó wá ń da lọ́wọ́. Ó lọ ọ̀rọ̀ lọ́wọ́ ni. Òun fẹ́ dàrú mẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
إن الله ليس بتارك ذلك لك.
Òrí pé dálíkà ń kọ́ fà á. Kò sì yẹ kó fà á. Òun lọ́fẹ́ dà ọmọ pé wọn náà òórùn yẹn mú nánà.
إن الله
Àgbà fún ọbẹ̀ ni òórùn wa mú.
ليس بتارك ذلك لك.
Ní ó tún kọ́ ẹ lẹ́nu díẹ̀ ọ̀fẹ́ gẹ́ẹ̀dì àmọ́ kọ́ ọ lẹ́nu díẹ̀.
إن الله
Obìnrin ò rí pé dájúdájú ọlọ́run ni.
ليس بتارك ذلك لك.
Lẹ́yìn bìtárìkì dàlíkàlà.
ليس بتارك ذلك لك.
Wálẹ̀ òní wí agbógbé lókè.
أدام الله آياتك.
Obìnrin ọlọ́run torí ìwọ ọkọ mi kèé máa ṣe pé kò rí tó ń ṣe kò sì fi ọ́ lẹ̀ fa.
إن لم صاك الآن
Máa ṣe gbogbo ẹ̀ bí àbá mú ọ nísìn.
لم يمتلئ.
Bẹ́sẹ̀ rẹ ọba kún kẹ́kẹ́kẹ́. Ọlọ́run ní ti mú ọ torí gbogbo yóò ti wá ti wá.
فخرج يوما فرأى غلامين أخوين
Ọwọ́ jáde ìjọ kan. Lọkùnrin ìbá tó pàdé àwọn ọmọ ìyá méjì, ọmọ méjì tó jọ ọmọ ìyá méjì.
عليهما الهلي والهلال.
Alẹ́ yìí malẹ̀ hílì wọlé hílà àwọn ìgbé nǹkan lérí wọ́n ta nǹkan ní.
فخدعهما وذهب بهما إلى بيته.
Ọba tó pè wọ́n. Àwọn ọmọ méjèèjì tó jọ ọmọ ìyá méjì ọba tó mọ wọlé ara rẹ̀ lọ.
وقالتهما وقتلهما.
Ní wọ́n sọ fún àwọn méjèèjì.
وقتلهما.
Ó pè wọ́n wọlé, kí ló wá tẹ̀lé?
وألقاهما في متمورة.
Nígbà tó pa wọn tán, àwọn méjèèjì, ọba tó hangi àwọn náà bí tí hangi gbogbo ọmọ tí ń pa ní wọ́n tó sáré ogun.
فلم يجدهما أبوهما.
Ó tó táìmù táwọn ọmọ máa kiri wọlé, bàbá retí àwọn ọmọ kọ̀ọ̀rọ̀ àwọn ọmọ.
فذهب إلى النبي.
Ọwọ́ lọ ọ̀dọ̀ bàbá yìí, wá lọ ọ̀dọ̀ ànábì tí mi gbẹ lásìkò yẹn.
وذكر له ذلك كله.
Ọwọ́ ṣàlàyé fún ànábì yẹn pé ọmọ mi ni àwọn méjèèjì ni wọ́n ti kiri lọ lórí bàbá yìí ti lọ àtàìmù tá máa dé ni mo retí àwọn ọmọ mo rí wọn.
فقال له النبي.
Ànábì ni wọ́n sọ fún wọn.
هل كان لهما لعبة يلعبان بها؟
Ìwọ àbá ọmọ, ǹjẹ́ àwọn ọmọ yẹn, àwọn méjèèjì tó ní wọ́n pa yìí tó lórí wá yìí, ǹjẹ́ wọ́n ní nǹkan tá máa fi ṣeré?
قال بلى.
Bàbá wọn ní wọ́n ní nǹkan tá máa fi ṣeré.
فوضع النبي خاتمه بين عينيه.
Bàbá bá lọ mú nǹkan tá máa fi ṣe wá. Nígbà tí ó mú bèbí ló mú wá, àwọn káwọn kékeré fẹ́ràn bèbí nǹkan, bèbí ló mú wá. Ànábì ní bá yọ òkà ọwọ́ rẹ̀ báyìí. Ńgbà tó yọ, ó ní ṣe ìtí fi ṣe é nì, ó ní tá máa fi ṣe náà nì. Ọwọ́ amú òkà rẹ̀ hátìmù gbogbo yìí.
أكرمك الله.
Ọwọ́ amú òkà rẹ̀, ọwọ́ fi lé ojú bèbí báyìí.
وقال للرجل.
Nígbà tó fi òkà wọn lé ojú bèbí tán ni wọ́n sọ fọkùnrin tí ọmọ rẹ̀ sọ.
اذهب خلفي.
Ó ní ju bèbí yìí lẹ̀, bàbá ti jù lẹ̀ tán, ìṣe àbò kàlfìhì máa tẹ̀lé lẹ́yìn.
ففيها البيان.
Ibi ọba ti wọ̀, ọ̀rọ̀ mọ̀ rẹ̀ bẹ̀.
فأخذه وأمر أن يسلبه.
Ńgbà tọkùnrin ní wọlé tó rí ọmọ wọn ti hangi wọn, ẹ̀jẹ̀ ń ṣe tó. Àwọn mi ni la ilaha illallah. Wọ́n bá gbá ọkùnrin yìí mú. Bá wọn bá mú gbọ́ kí wọ́n wá sí.
فأمر أن يسلبه.
Wọ́n wá pa aláṣẹ ayé sùlùbà ẹ̀ka lágbélébùú.
فلما صلبه.
Falamma sọlọ́bàwò, falamma sọlọ́bàwò, ńgbà wọn kala gbélébùú tán.
جاءت امرأته إليه.
Ẹ má gbàgbé pé tọ́píìkì wà lálẹ́ yìí, òun ni kí ni rí ronú kó tó ṣàbùrú. Má kà ṣàbùrú, ronú kó tó ṣe. Think before you do it. Think very well before you do it. Ronú dáadáa o. Àwọn fẹ́ pàtó wọn nìkejì rẹ jẹ́, ronú o. Ẹni ọ̀gá tó bá fẹ́ rí wálẹ̀, ronú o. Ẹni ayé yẹ tó fẹ́ dọ̀tí, ronú o. Ẹni tí ń bọ̀ tílẹ̀ rẹ tó dání ọ sọ̀rọ̀ ìfún ara ẹ̀fẹ́ nìkan ní gbọ́gbẹ́ mọ́, ronú o. Ẹni tó ga tó fẹ́ gé gíga wò lọ ga àfi kó rí bọ́ wọ́n ti pé tó bá já lù ọ́, ó lò òkè òye òní dé má pẹ̀lú kùsì.
الله أكبر.
Ronú dáadáa o, tẹ́ mo lọ yálẹ̀ yẹn.
فجاءت
Ìyàwó wa dé, ìyàwó wa dé, pa wọn kala gbélé kùtà lẹ́jẹ̀ ń ṣe tó ìyàwó wa dé.
وقالت له.
Ìyàwó wa wò lókè bí wọ́n kàn mọ́ ìyàwó wa ń sọ fún báyìí.
ألم أحذرك من هذا؟
Alam u'adhdhiruka min hadha.
ألم أحذرك من هذا؟
Alam u'adhdhiruka min hadha. Ǹjẹ́ n kò kìlọ̀ fún ọ? Ǹjẹ́ n kò kìlọ̀ fún ọ nípa tó ń ṣe yìí?
وإن صاك الآن قد امتلأ.
Bá ṣe sọ́kọ́ ọlọ́run wọ̀ mo sọ fún pé kò fi ọ́ lẹ̀ kọ́ni mùtálà òun ló kún yìí wọlé lórí àgbélébùú yìí.
لا إله.
Ẹ jẹ́ máa.
فيما مضى فيما تعب كن محسنا فيما بقي.
Dákúrà ọ̀hún sì náà fi máa bá kí.
يا من عسى فيما مضى
Dákúrà àṣà fi máa mà bọ́.
ثم اعترف كن محسنا فيما بقيت شرف وبشر بقول الله تهمله إن ينتهى يغفر لكم ما قد سلف.
Tọ̀.
Wàláyé tọwọ́ bá tẹ̀ ẹ̀dá nípa aburú tí ń ṣe, yóò ronú ọjọ́ títí ń sàbúrú.
إذا ما خلوت الدهر يوما فلا تقل خلوت ولكن قل علي رقيبا.
Afáyàyà afẹ́ ṣàdúrà lálẹ́ yìí tó ní wọ́n tá a tún jòkó báyìí, ó di wá sí alẹ́ nbẹ ní kòmọ Jamiu wa Jamiu, kí ni wọ́n ṣe ń ta? Kí ni tó ń ṣe ń ta? Lọ́ọ̀dọ́ wọn bẹ̀rẹ̀ lọ dúró tì wọ́n, ibẹ̀ wọn lọ́yẹ kọ́ máa dúró sí, kí ló ń ṣe ń ta? Wọ́n ní kó fún bàbá. Allahu Akbar. Aláwọn ẹ̀sìn kan ní kí wọ́n fún bàbá oníbò tí la ìyá ni ìyá dáadáa kan ní ká fún bàbá pé tó a ṣé ìyá ni Allah ìyá dákun èmi ṣe fílà ni ìyàwó ní kí wọ́n fún yín ní 1,000, ìyàwó mi ló fún yín. Ẹ dákun, ẹ̀ndí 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 sókè, ẹ jókòó bàbá, ẹ̀ndí ẹ̀ jàmọ́ yẹ kí wò sí Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run wọlé abẹ́ ti bá wa à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ ni ọmọ èké sì ni Ọlọ́run ní jẹ́ kájú.
آمين.
Wọlé apẹ́ lọ́rin lè wáyé, wọlé apá ní àwọn afá lè wáyé, wọlé apá ní àwọn mẹsìkì àwọn aláìní àárín wọn lè wáyé. Dàpọ̀ Ọlọ́run gbogbo tẹ́ ń bá fi Ọlọ́run sí fún ẹ jókòó dáadáa, you are welcome. Ẹrú Ọlọ́run kan tó ní bàbá ó ní kó fi kalẹ̀ wọn náà ni. Ẹ̀yin jàmá, bó o láàṣì lálẹ́ yìí. Ọkùnrin tí tẹ̀lé ní ìwọ̀jú kẹlẹ́ tọ́ ọjọ́ náà pé alákòóró ní wùlẹ̀ yìí, ọmọ bàbá wa gbó méjì dájú lọ́ọ́ ya wúlẹ̀ yìí. Náà lálẹ́ yìí a ṣàdúrà ìjókòó wa báyìí tó tún mọ́ rìkọ́dù wa báyìí nísìnyí, ó tún di wá sí alẹ́.
إن شاء الله.
Àfẹ́ fúnra wa ṣẹ̀ṣẹ̀ kódà mo kọ́ fẹ́ sọ pé àbí kí n máa ṣe tàfsírì nírọ̀lẹ́, mo á wò pé ha iṣẹ́ ni kò yí sí kí n darí Ìbàdàn dé, kò tẹ̀lé sáyè ìráyè wá sí à ń lọ tíráfì àti gbogbo ẹ̀ pẹ̀lú sáyè. Torí náà a ṣàdúrà lálẹ́ yòókù tó di inú àwẹ̀. Abẹ́yìn foundation ẹ tètè máa di wá sí ẹni kẹ́ máa jókòó níwájú wa, ẹni máa jókòó níwájú báyìí. Ẹ̀yin foundation ẹ tètè máa dé. Ẹ dákun, ẹ bá kí bísí láì kan náà kí náà fún màálù. Mọ̀sàwádà fẹ́rẹ́ ń jò ní ìpè mo fẹ́ jẹ ìlú màálù, ìjọ kejì màálù wà bá ń lé. Wàláyé tàláyé tí jẹta dì sí mo ní wọn ó dín ìmọ̀ náwó mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, wàláyé tí jẹta. Ẹ bá kí ní àti ní Ọlọ́run ní palẹ́.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Abdulwahidi ara àwọn foundation ni ó bí máa ń jọ Thursday, yóò sì kó jọ Thursday tí ń bọ̀ yìí. Ó ní gbogbo ẹ̀yin foundation lòún fẹ́ rí, ó lóun sì fẹ́ ka ìtìdí láago aago 4 wọn kára sáré ta lòun bẹ̀rẹ̀. Lọ́dọ̀ wọn yẹn nígbà tó yà yín ní gbogbo ẹ̀yin foundation kẹ́ ti rọ́ níbẹ̀ kó tó ipá àwọn ọ̀rẹ́ tí wọ́n dán ọmọdé gbà kó ẹ̀yìn ti gbàrẹ́ tí ẹ ti wú tán, ẹni bá dé wọn padà lọ láyé oúnjẹ. Ọlọ́run ò ní pa ọmọ náà.
آمين.
Ọlọ́run sọ ọmọ náà lọ́mọ alálùbáríkà.
آمين.
Àlùbáríkà tó ọmọ náà gbé ọlọ́mọsàjọ́ ra wa.
آمين.
Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Bàbá wọn ní sẹ ẹnìkan béèrè lórí fóònù pé sẹ ní account number, ẹ ọyẹ máa pè fún mi kí àfọmọ tẹ. Ẹ bàbá làwọn ò lè pè lórí o. Ẹ Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀dá fẹ́ ṣàánú bàbá yìí, ẹjọ́ tó lọ́nà tó rẹ̀yìn tẹ̀ ń bẹ ní online, irú àwọn Ọlárẹ̀wájú Sàràfà, irú ọ̀rẹ́ mi dáadáa Liman, irú Àdálá, gbogbo yín ẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Ìmí ìrántí ó kọ́ mọ́ ni ẹ̀dá ẹni tí ó bá ṣàánú bàbá yìí, wọ́n ti jókòó tì mí nísìnyí, wọn ò rí ẹnìkan àmọ́ wọ́n rí Ọlọ́run. Ilé bàbá wa wò atẹ́kùnrin ó fẹ́ ní àná owó lé bàbá. Ó ti sọ fún mi olóhùn drive lọ́wọ́, òun join mi. Bàbá yìí wọn ò ní ẹnìkan àfọlọ́hún. Dákùnbà rìkọ́dù bàbá tó wọ́n rí wọn, wọ́n máa ṣe bí bàbá àlàfẹ́ náwó bá. Bàbá tó jókòó yìí wọn ò lẹ́nìkan àfọlọ́hún, àtúfà àwọn tá a jókòó tì wọ́n yìí, àtúfà yẹn tí bàbá dájú kọ yìí bàbá ní. Òjò ọ̀lànà ọ̀fẹ́ ìyáláyà tẹ́ fẹ́ǹsì ni òjì ẹ̀ máa ń tọ́ ṣẹlẹ̀ sẹ́mi náà. Kọ́dà làdáni mo mú làdáni wọlé, làdáni ẹ̀yin náà rí ẹ̀yin àtàfà àlàyé fẹ́ǹsì ni fẹ́ǹsì dà pọ̀, wọn bá máa kí mi ẹgbẹ́ làyè ẹgbẹ́ lẹ́dìdì wọn rẹ́ nìkan wọn ẹ kọ́dà ẹlòmíì wá nígbà tá à ń ṣe lọ́wọ́ tí wọ́n ń já gbogbo ẹ̀ lọ́wọ́ yàrá òní wọ́n sún ẹ lè rí wọn ìmísìn bẹ́ńtà ní ìtọ́ ń já gbogbo ẹ̀ lọ́wọ́. Wọ́n bá ìdá jẹ́mi láti wá láyé òun dà káfíńtà wọn ọlọ́run jọ dáa. Òjò ńlá làṣẹ ìkànnì yà, àmọ́ Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ ṣàánú bàbá, bàbá ni ọ̀lẹ́ nìkan. Ẹ ṣàánú bàbá ìtòrí Ọlọ́run. Ilé bàbá wú lẹ́yìn akíjímọ̀tẹ́ni bàbá ń sọ fún mi, bàbá ní ilé mi wú lẹ́yìn ìwọ̀n sọ bàbá àlàyé mọ̀ ní ẹwọ lóhùn ẹni tí ò rí náà tọ́lọ́run tún lọ wú lé ẹ̀. Mọ́nú bàbá àlàyé ní rẹ́gẹ̀dẹ̀rẹ́gẹ̀dẹ̀ yìí owó díẹ̀ wọ́n sì rí náà. Ah, la ilaha illallah. Ọlọ́run ẹlẹ́gbẹ̀ẹ́ ṣàánú bàbá, ẹ ràn bàbá lọ́wọ́. La ilaha illallah. Gbogbo ẹjọ́ náà bá ní ọ̀rọ̀ bàbá lọ́wọ́, ẹlẹ́kùn ẹ̀ràn wọn lọ́wọ́. Túnjí sí tu ọ̀rẹ́ mi sahibul lihya, ẹlẹ́kùn ẹ̀ràn bàbá yìí lọ́wọ́, ẹ̀dá ọlọ́wọ́ jọ da fún Mr. Sakulot, ẹlẹ́kùn ẹ̀ràn bàbá yìí lọ́wọ́ torí Ọlọ́run. Bẹ́ẹ̀ bàbá ò lè lọ lé ní sìnkú lọ má kàǹtì wá lọ́wọ́ kí wọ́n ẹsẹ̀ fà wọ́n lọ ni ọba yìí pé ẹ torí náà yóò sáyé lọ nísìnyí yóò dé nísìnyí. Àmọ́ gbogbo ẹ tó wá bẹ́ẹ̀ fún bàbá lówó, ẹ send ẹ̀ sórí àkáǹtì mi insha Allah. Bẹ́ẹ̀ bá ti ṣe send ẹ̀ náà ní ṣe fún bàbá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èmi ìjẹ́ nǹkan oníkan pọ̀ mọ́ tèmi, Ọlọ́run ó ṣe tèmi. Kọ́yọ̀ lè ṣe pé lè má kọ́ ní oṣù fún mi, ó lè ṣe pé lè ṣe sọmọlọ́run tí wọ́n ti ẹnu ni. Torí náà ẹ̀dá ẹ̀ ṣàánú bàbá, Ọlọ́run ọ̀rọ̀ gbogbo yín lọ́wọ́. Ọlọ́run gbogbo àwọn tó tún jálé wọn, tó jálé wọn lọ́mọ sàbá wọn kàn án.
Àmín.
Àwọn míì lẹ́nu àná ni ilé ilé wọn lọ sọ. Ṣe ẹ̀gbọ́n kan ṣe ẹ̀rọ lọ, ó tún mú mọ́sálásí ibi tó yẹ tó ń sìn ilé rẹ̀ kó o kí a bá wà bí Ọlọ́run ó burú gan. Ilé rẹ̀ tọ́lọ̀ owó òun yẹn sọ pé wọ́n àmọ́ lè wọlé gómìnà àwọn kan lẹ̀ ilé Ramani. Ó sì rí òtẹ́ẹ̀lì tí wọ́n ti ṣe ìwọ fọwọ́ la ọkọ̀ kí ìwọ máa lọ, kò wó bẹ̀, kò gbé páànù bẹ̀, ẹ máa wọ náà ọwọ́ agbó mọ́sálásí kalẹ̀. Tani wọ́n sọ pé gbà náà ń fọkàn balẹ̀ sọ́lọ́ bàbá bàbá gbọ́dọ̀ wí sí náà tani sọ bá bàbá gbọ́dọ̀ wí sí o, àbí tó o bá ṣe ọmọ ṣàdúrà ní kọjá kí tiẹ̀ wí sí. Nẹ́tíwọ́ọ̀kì ti jẹ́ kó break, so we want you to rewrite it and we want you to resend it with type TYPE. Màdù mo ti fẹ́ jẹ ọkọ̀ tó mi nísìnyí ike ẹ̀ wọ́n ní máa dùn lẹ́ẹ̀rí o kọjá bọ́ tí lẹ́rìí ni olùsí bí lọ́yẹ̀ kẹ̀rí kan wọ́n fún un ní irú ó tó lóun wá ké ké fún ọmọ bí àmóbi ọ́ màálù ọlọ́run jẹ́ òkú kékeré òun náà ní 1,000 òun fi ràn àbá lọ́wọ́. Ah, Allahu Akbar, ọlọ́wọ́ àdúgbò o, ọlọ́wọ́ àdúgbò. Liman dákun àárẹ̀ tí ọ̀rọ̀ rẹ gbogbo dákẹ́ ni. Ẹ dákun ẹ yòókù àlẹ́
الله عليه وسلم.
Ẹnjìníà ń bọ̀ lọ́dọ̀ wa, àmọ́ ọ̀dọ̀ yìí máa ní yọ kọ́lé yín bẹ́ẹ̀ ti fẹ́ wọ́n máa ń ṣe tó wú bẹ̀. Wọ́n ní ta ni èmi náà lè pè èmi Bùkátà sálẹ̀ ẹnjìníà ó pè èmi náà wàá pè Jàdúrà Jamiu bàbá onílẹ̀ yóò wá mú ọ lọ́lú bàbá. 10,000 àlejò wa láti Èkó alákùnrin kò yín. Abdul Yakub orúkọ anabi Ọlọ́run. Bàbá ẹ pé ìsàkó 10,000 kan ní ẹsà kò sáko àlejò wa láti Èkó nù. Ẹ̀kọ́ kẹ ẹjọ́ wọn yọ kalẹ̀ o, ẹjọ́ wọn yọ kalẹ̀ o. Bàbá kò lẹ́nìkan àfọlọ́run àgbàlagbà ló wọ̀ lọ́dẹ àáfi ọlọ́dẹ tí bàbá yìí àáfi ọlọ́dẹ tí wọ́n ní. Wọ́n lọ́la ẹnjìníà lọ́dọ̀ mi wọ́n á mú wọn wálé yìí. Ọlọ́jì á sí rírì bá. Bàbá ṣàdúrà, bàbá ní ìdùnnú gbogbo yìí tẹ ara wọn lọ́wọ́. Liman bàbá ní ìdùnnú rẹ̀ ò ní dìbànújẹ́.
Àmín.
Sì gbàgbọ́dọ̀ wọn ṣe bẹ́ẹ̀ yìí náà ní dìbànújẹ́ àti tèmi náà.
Àmín.
Àyíká àwọn ọmọ mi Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́kọ̀ọ́ yẹn gan òun náà ní 1,000 wọ́n fẹ́ràn lọ́wọ́. Yoboro tiwa bí dàbí nìyẹn. Yoboro nù Ọlọ́wọ̀n nípa ọlẹ́kùn yoboro.
Àmín.
Èso méjì dájú tiẹ̀ sí agbárí nù. Méjì dájú náà sí agbárí lẹ̀ fọlọ́wọ́. Tó nínú ni. Bọ́wọ̀ bá lówó òun sálẹ̀ agbárí tó wọ́n sí ilẹ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ Yorùbá ló Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ nǹkan mi ẹ̀ Yorùbá lẹ́yìn.
Sallallahu alaihi wasallam.
Kọ̀tẹ́ mi lọ́rùn.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rẹ́ mi òun náà ní ₦1,000 láti kó bàbá Ramadana. Ìwọ kọ́ fúnyàwó rẹ lówó tá a fi ra nǹkan tó kọ́ fi tíyàwó fi inú ìyàwó fi dùn tí ó fi ṣe tó da fọ́pọ̀ ẹ̀ láti fi sínú déédéé tó a bá ṣe fóbìnrin náà ni ó ṣe fún ọ ẹnu kọ́ jọ̀jọ̀jọ̀ kọ́ mọ́ níyọ̀ yóò pé tẹ̀ fílẹ̀ náà kò sí inú kọ́ ọmọ jẹ̀rẹ̀sì tó fi sínú láàyè dà kókúta ọmọ ṣe wàràgà kéèyàn fẹ́ yọ bọ́. Abbas Salahuddin tó kó káàdì fún ara kẹtẹ tá a ní rédíò òun náà ní bàbá ọ̀rẹ́ mi ní Abbas òun náà ní ká fún yín ní ₦10,000 owó di ₦85,000. Bí n bá ti dé sórí àkáǹtì mi mo sì gbé nǹkan yín wá báyìí pẹ̀lú àṣìṣe Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ máa sóore ẹ múra sóore ẹ máa ṣe inú Ramadan rẹ̀ kó wá dé yìí ẹ sóore kó tó wá lé kéré kàṣí ọba yìí pé 1 oore ló ń ṣe ṣe 2, ọba yìí pé 2 oore ló ń ṣe ṣe 3, ọba yìí pé 4 oore ló ń ṣe ṣe 5. Ẹ múra sí kọ́lọ́hún ó lè lọ́kọ̀ àdìpẹ̀lẹ́ ẹ̀sán fẹ́yìn náà. Ẹ sábà àwọn tí ò rí jẹ àwọn kan bẹ́ẹ̀ bá fún wọn ní nǹkan wọ́n sì dànù wọn ò rí jẹ bá ìyá ń jẹ wọn bá tẹ bá wà bùn wọn lẹ́ran abẹ́ bùn wọn ló jẹ wọn jẹ lọ́tọ̀ wọ́n sì dànù. Láàyè ìlà bàbá ní a mo sì gbé wá báwọn kan máa wulẹ̀ dànù bàbá ní mo sì gbé mi gbé bàbá ní wọn bá wọn gbé àwọn kan bẹ ìyá ń jẹ wọn bẹ bá tó wá fún wọn ní nǹkan wọ́n sì dànù. Ànábì ní wọn wo bẹ sallallahu alayhi wa sallam. Ànábì ní wọn wo tiwọn tí wọ́n ń dànù ni tó wọ́n sá máa fún wọn máa fún wọn. Torí náà ẹja dàníyàn Ọlọ́run à ń lọ sún ìpàdé wa tó di ìyókù alẹ́ báwo bá di mẹ́ta lèmi bẹ̀rẹ̀ wá sí báwo bá di mẹ́ta lèmi bẹ̀rẹ̀ wá sí kàtìdákẹ́jẹ́ yẹn jáde àníyàn. Gbogbo ẹ̀yin ìyá wa àgbàlagbà tẹ̀ ń wáyìn ẹ̀rọ pé ìyá yẹn fún ẹ̀yin náà jókòó lẹ́yìn ẹ̀ ń wà wọ́n ọmọ tẹ́ ẹ bí dákun dán aṣọ tí wọ́n èsì ọmọ wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yìí.
Àmín.
Ẹ̀ sì jẹ́ wọn máa jẹ́ dalẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ni ẹnìkan kí n tọrọ àdúrà gbogbo yẹn ajẹ́lásì Ọlọ́run mọ̀ pé inú àwẹ̀ ni Ọlọ́run máa kó yín káàkiri wọ́n níyàwó lé wọn nílá yìí tó tíyàwó wọn Ọlọ́run kò yín lálùbáríkà.
Allahumma àmín.
Ẹ bá sáámi fún wa.
Àmín.
Méjìlá lẹ́yìn àyè. Ó ní àgbáyé méjìlá yíyá. Méjì dárí. Wá bí wá dúró láàrin wọn báyìí. Wá dúró láàrin wọn fún ẹ̀dùn márùn-ún kó tún padà sẹ́nu ọ̀nà rẹ̀. Wàláì òun ní jẹ́ agbádùn bá àmọ́ ọba máa wúyẹn kẹlẹ́ ọ̀nà níyì. Ẹ máa sún lórí ẹ̀kọ́ láì kọjá, ẹ máa sún, ẹ má jẹ́ ọlọ́dọ̀ yín kẹ́ tó sún. Ẹ má jẹ́ ọlọ́dọ̀ yín kẹ́ tó sún. Lọ dúró láàrin wọn lọ́wọ́. Méjì dáadé nù. Gbogbo wọn là ń kó kí. Alẹ́ ọjọ́ mẹ́ta ta ní wà ní. Kálukú sí fìyàwó àtọmọ sílé. Wọ́n ti kémi náà kí bẹ́ẹ̀ rí. Ọlọ́run gbàdúrà mi, èmi náà wá ń káwọn èèyàn kí. Gbogbo ẹni tí wọ́n kó kí kọ́ ní ìyàn kó kí àfẹ́jọ́ ọlọ́pàá gbàdúrà rẹ̀. Nítorí tètè orí báwọn ni pé èèyàn méjì mo sìn ọ̀gá àtọmọṣẹ́. Mo sìn alájí àgbà tí wọ́n sin wọ́n sí àgbà yìí. Sọ̀rọ̀ alájú àbáràkà láwọn àwọn alájí àgbà èmi ọ̀fọwọ́ kàn. Ńbẹ báńkì àwọn tí ó lò ní. Àmọ́ tó wọ́n sí àgbà yìí, ẹ má bàa mi pín ó lò kù ní. Báràkà láwọn wọ́n sí àgbà yìí ní kíkì. Ọlọ́wọ́ ẹ̀ tó ní ká tọrọ fẹ́yìn ajá lẹ́sìn ọmọlúwàbí ni ọlọ́wọ́n sàánú adéọ̀dà ẹ̀ sì sí rírì ẹ̀ sì ní àlùbáríkà ọlọ́àkúrò àlọ́ àzí ẹ̀ jama ẹ̀ dàpọ̀ sáré fún wa
آمين. اللهم آمين. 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 اللهم آمين.
ẹ̀ dílẹ̀ ẹ̀ yá dàníyà ọlọ́wọ́ wọlé àdùnnú tí ń bẹ lára bàbá yìí lálẹ́ yìí báyìí ìdùnnú sọ̀kalẹ̀ sára bàbá yìí ọlọ́run wọlé àdùnnú tí ń bẹ lára bàbá yìí wọ́n sàtúnṣe àdìkọ̀ ká wa náà.
آمين.
Ẹ jọ o, ẹ jẹ́ bá fún mi mílíkì tí ń fi gbà rẹ̀ èmi ò mú mílíkì o. Ẹjọ́ bá ti fún mi tí ó mọ̀ wọn fẹ́ ká dé sọ́ọ̀ wọn ni mo yá yẹn pè ọlọ́pẹ́ kí wọ́n pè ọlọ́pẹ́ ẹ jọ P P E A K K Peak milk ni mo fẹ́ o, original kẹ́yìn oṣù wo dáadáa àwọn tí ń ta máa ṣe jàgbá wọ́n máa gbé ètò ti expire sí bí wọ́n máa rẹ̀ jíjó tètè lọ́wọ́ sí bẹ́ẹ̀ kó rẹ̀ wá èmi náà ṣàdúrà bọ́rọ̀ ti jẹ́nu ẹ̀dà níyà. Abákàrí bí wọ́n bá ké kan Dáúdà náà máa ké kan ẹ̀sìn má kékeré níbẹ̀ bí wọ́n bá ké kan òun ló ké kan tí wọ́n já sí mẹ́rin mẹ́rin lẹ́nu kọ̀ọ̀kan yóò ké mẹ́jọ wá pé ọlọ́run wọlé akọ́ báyìí kúrò àìwọ́ kéyìí mọ́jà yóò wò náà padà sí búlárí ìjà tẹ.
آمين.
Bisimilah.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim. Wọ́n fara máa jẹ.
بسم الله الرحمن الرحيم.
Ẹ bá dà ní ẹ o.
بديع السماوات والأرض.
Mọ̀jẹ̀ bẹ́kún sùn mọ̀jẹ̀ bẹ́kún jí ọlọ́run.
وإذا قضى أمرا
Mọ̀jẹ̀ ó bàjẹ́ fún mi tọmọtọmọ ọlọ́run.
فإنما يقول له كن فيكون.
Àmín. Ẹ wí bẹ́ẹ̀. Òun lẹ́ẹ̀ma fi parí ẹ̀ fún wa.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون. قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر.
Ẹlòmíì yóò lu àárọ̀ yóò lu ọ̀sán yóò lu àṣálẹ́ adéwà bá wọ́n sì bẹ́ẹ̀ fún wa lọ́wọ́.
قال كذلك الله يخلق ما يشاء.
Yàtọ̀ máa
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
La ilaha. Àmín.
إنما قولنا لشيء
إذا
أن نقول له كن فيكون.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Ìbọ̀ orí Iman òun lọ́ra rọ́ọ̀gì yìí fún wa. Ọ̀hún ní pa. À ń kọ́ mọ́sálásí wa tó wáyé bí àtẹ̀rọ̀ yìí. Èyí tẹ́ ti fẹsẹ̀ káàtì tẹ́ ti só sí ìyá àkàkù. Àwọn àtẹ́mi. Kẹtó ibi tá a fẹ́ tẹ̀wọ̀n kẹtó lè jòkó lè báyìí tá a bá gbà rẹ̀ àfi tí máa ń wáyà yẹn ní kọjá lọ tó kírun lókù gbogbo yìí olú àbá gbà rẹ̀ kẹtó lè jòkó lè. Àìsí ṣe tí ò ní di ẹ̀rùn á ti ṣe sí kẹgbẹ́ Ọlọ́run kó wà tábà wá fi rí kalẹ̀ fọlọ́run lérí rọ́ọ̀lù yẹ́lì mọ́ ò ti ṣàgbákò dáadáa láyé báyìí. Ẹ wo orí tó ti ṣe o. Tó.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Àà ó rí.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Mo gbà.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ bá ké, ẹ bá ké. Àmín.
هو الذي يحيي ويميت.
Ayé mi náà ni mo jì í.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
Ọbẹ̀ mi ni bọ̀tá lẹ́nu Ọlọ́run.
مالك يوم الدين.
Ọjà ń wà kísà kan yẹn aṣọ Ọlọ́run.
إياك نعبد وإياك نستعين.
Ọjà ń jẹ egun kẹ́yìn ẹ̀ Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Ọjà ń sun búkà kẹ́yìn ẹ̀ Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم.
Ọjà ń sun lójú oúnjẹ.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
آمين.
Ìjà dọ̀là gbogbo.
آمين.
Àforíjì lọ́pọ̀ ọlọ́pọ̀.
آمين.
Ìjà dọ̀là gbogbo.
آمين.
Àforíjì lọ́pọ̀ ọlọ́pọ̀.
آمين.
Bàbá múlùkà yìí oníwà ní àgbáyé bàbá mi dáadáa.